Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Monday, ọjọ́ 29 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Kí ni Tẹ́ḿpìlì Ọlọ́run apá kẹfà. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kíróníkà kejì orí 5 ẹsẹ̀ 13 àti 14. Ó sì ṣe bí ẹni pé ẹnìkan nígbà tí a gbọ́ ohùn àwọn afùnpè àti àwọn akọrin bí ohùn kan láti máa yìn àti láti máa dúpẹ́ fún Olúwa, nígbà tí wọ́n sì gbé ohùn wọn sókè pẹ̀lú ìpè àti kíḿbálì àti ohun èlò orin láti máa yin Olúwa pé ó ṣeun, àánú rẹ̀ sì dúró láéláé. Nígbà náà ni ilé náà kún fún àwọsánmọ̀, àní ilé Olúwa, tó bẹ́ẹ̀ tí àwọn àlùfáà kò lè dúró láti ṣiṣẹ́ ìsìn nítorí àwọsánmọ̀ náà, nítorí ògo Olúwa kún ilé Ọlọ́run. Kíróníkà kejì orí 5 ẹsẹ̀ 13 àti 14. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 3. Ṣùgbọ́n síbẹ̀ ẹni mímọ́ ni ìwọ, ẹni tí ó tẹ ìyìn Ísírẹ́lì dó. Orin Dáfídì orí 22 ẹsẹ̀ 3. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Tẹ́ḿpìlì Ọlọ́run ju gbogbo ohun tí mo ti jíròrò lé lórí látẹ̀yìnwá. Kódà tí mo bá fẹ́ pe tẹ́ḿpìlì Ọlọ́run ní orúkọ kan pàtó, bóyá màá pè é ní ilé ìyìn àti agbára. Níbi Bíbélì kíkà wa ti òní, ẹ ó ṣàwárí ìdí tí Dáfídì fi sọ pé inú mi dùn nígbà tí wọ́n sọ fún mi pé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Ìwé orin Dáfídì orí 142 ẹsẹ̀ 1. Tẹ́ḿpìlì jẹ́ ilé ìyìn. Ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 3 sọ pé Ọlọ́run ń gbé inú ìyìn Ísírẹ́lì. A sì rí ìfarahàn èyí níbi Bíbélì kíkà wa ti òní nígbà tí ògo Ọlọ́run kún inú tẹ́ḿpìlì. Tẹ́ḿpìlì bákan náà jẹ́ ilé ìdúpẹ́ nítorí ibi kíkà wa òní tún sọ fún wa pé kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Wọn kò yan ìyìn nìkan, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kíróníkà kejì orí 5 ẹsẹ̀ 13. Kódà Dáfídì sọ nínú orin Dáfídì orí 100 ẹsẹ̀ 4 pé kí o lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. Bí ìyìn àti ìdúpẹ́ ṣe ń tẹ̀síwájú, ògo rẹ̀ yóò kún tẹ́ḿpìlì pẹ̀lú agbára. Torí náà, tí o bá lọ sí inú tẹ́ḿpìlì, inú ògo Ọlọ́run ni o lọ. Ògo yìí máa ń yí mọ́ni lára tó fi jẹ́ pé gbogbo ibi tí o bá lọ lẹ́yìn èyí, wàá bẹ̀rẹ̀ sí ní rí ìrírí ire àti àánú látòkè. Tẹ́ḿpìlì Ọlọ́run tún jẹ́ ibi tí ire àti àánú ń gbé. Nínú ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 6, Bíbélì sọ pé nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé ilé Olúwa láéláé. Orin kan wà tí mo fẹ́ràn gidi gan, ó lọ báyìí: nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé ilé Olúwa láéláé, màá sì jẹun ní tábìlì tí a tẹ́ fún mi. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ọjọ́ ayé mi gbogbo. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ọjọ́ ayé mi gbogbo.
Olùfẹ́, mo gbà ọ́ níyànjú láti kọ orin yìí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀. Tí o kò bá sì mọ̀ ọ́n, o kàn lè sọ ọ̀rọ̀ náà sínú ayé rẹ. O gbọ́dọ̀ ṣe kọjá kíkọ orin yìí tàbí sísọ ọ̀rọ̀ náà. O gbọ́dọ̀ gbé ìgbé ayé rẹ̀. Gbígbé ní ilé Olúwa ṣáájú jíjẹun níbi tábìlì tí a tẹ́ síwájú rẹ̀. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, tí o bá wà ní ilé Ọlọ́run tí ò ń yìn, tí o sì ń dúpẹ́ fún un, a ó tẹ́ tábìlì sí iwájú rẹ, ohunkóhun kò sì ní débẹ̀. Kókó àti ìtọ́ni inú ẹ̀kọ́ yìí. Láti bí ọjọ́ 6 la ti ń kọ́ ẹ̀kọ́ lórí kíni tẹ́ḿpìlì Ọlọ́run. A kọ́ wípé tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ ilé àdúrà, ilé ìwòsàn, ilé ìrúbọ, ilé ìmọ̀ àti ẹ̀kọ́, ilé oore ọ̀fẹ́ àti àánú, àti lónìí pé ó jẹ́ ilé ìyìn àti agbára. Bí o ti ń lọ sí inú tẹ́ḿpìlì Ọlọ́run lóòrèkóòrè, ó rí àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ gbà. Agbára Ọlọ́run yóò ṣíji bò ọ́, àdúrà rẹ yóò gbà, ó rí ìwòsàn, ìrúbọ rẹ yóò sì ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Àmín. Kókó kejì tí a rí nínú ẹ̀kọ́ yìí ni wípé tẹ́ḿpìlì Ọlọ́run ó jẹ́ ilé ìyìn níbi tí Kristi Jésù tẹ̀dó sí. Bíbélì sọ wípé Ọlọ́run tẹ̀dó sí inú ìyìn rẹ̀. Nítorí náà, ní inú ìyìn Ọlọ́run, òun ni Ọlọ́run ń gbé. Bí o ṣe ń lọ sí ilé Ọlọ́run, tí o ń dúpẹ́ tí o sì ń yìn nínú tẹ́ḿpìlì rẹ̀, ó rí àánú àti oore ọ̀fẹ́ gbà ní orúkọ Jésù. Àmín. Ẹ̀kẹta, bí ìyìn àti ìdúpẹ́ ṣe ń tẹ̀síwájú, ògo Ọlọ́run máa ń kún tẹ́ḿpìlì ni pẹ̀lú agbára. Nítorí náà, tí o bá wà nínú tẹ́ḿpìlì, inú ògo ló wà. Ní gbogbo ìgbà tí o bá ti wà nínú tẹ́ḿpìlì, o wà nínú ògo. Irú ògo tí à ń sọ nípa rẹ̀ yìí, ògo tó máa ń mọ́ni lára ni. Débi wípé tí o bá jáde ibikíbi tí o bá lọ, a ó rí ògo Ọlọ́run lára rẹ. Ire àti àánú látòkè wá yóò sì jẹ́ ìrírí rẹ ní orúkọ Jésù. Àmín. Ẹ̀kẹrin, tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ ibi tí ire àti àánú ń gbé. Nítorí náà, tí o bá ti ń lọ síbẹ̀, ò ń wọ inú ire, ò ń wọ inú àánú, àánú Ọlọ́run látòkè wá sì bẹ̀rẹ̀ sí jẹ́ ìrírí rẹ ní orúkọ Jésù. Ẹ̀karùn-ún, orin yìí tí bàbá wa olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè fẹ́ràn, ìwọ náà sọ ọ́ di tìrẹ, máa kọ́, máa kà á, àsọtẹ́lẹ̀ ni. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó máa gbé ilé Olúwa láéláé, màá sì jẹun ní tábìlì tí a tẹ́ fún mi. Nítòótọ́ ire àti àánú yóò máa tẹ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi. Àmín. Olùfẹ́, mo rọ̀ ọ́, ohun tí ó jẹ́ àǹfààní tẹ́ḿpìlì ó pọ̀ rẹpẹtẹ gẹ́gẹ́ bí a ti rí. Nítorí náà, má dágunlá, má sọ àwọn àǹfààní yìí nù, má pàdánù ire àti àánú, má pàdánù ayọ̀ ògo tí ó wà nínú tẹ́ḿpìlì. Rí i dájú wípé ò ń lọ sínú tẹ́ḿpìlì Olúwa lóòrèkóòrè. Ọlọ́run yóò sì bùkún fún ọ bí o ti ń ṣe bẹ́ẹ̀. Àmín. Kọ orin yin Olúwa Olódùmarè ọba ẹlẹ́dàá. Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Lẹ́fítíkù orí 5 sí 7 lónìí. Lẹ́fítíkù orí 5, orí 6 àti 7. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí Fi ayé rẹ fún Jésù. Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.